Mò ń ní ó ń wálẹ̀ ni due to pé, okay, èmi náà ní medical issues tèmi náà deal with. Ṣe mọ̀, ìgbà tó dẹ̀ ti ń di pé èkíní wálẹ̀, èkejì wálẹ̀, ìkẹta wálẹ̀, kí àkókò mọ mélòó ta kọ, kí gbogbo ẹ̀ má dẹ̀ wálẹ̀ tán, Ọlọ́run ṣàánú wa. So èmi náà gba ìmọ̀ràn àwọn èèyàn tó fẹ́ràn mi àtàwọn dókítà kọ̀ọ̀kan wípé, ah, okay, o lè lọ through process báyìí, o lè, which is IVF. Okay, so èmi náà lọ through process yẹn, mo ṣe lọ́tún, mo ṣe lọ́sì, but unfortunately kò kí ń kọjá first trimester náà ni, and it became something tó yẹ pé ó tiẹ̀ wá really weigh me down at some point, tó yẹ pé mo wò pé, ah, a ti ṣe natural, a ti dúró natural, a ti gbìyànjú naturally, kò dúró, a tún ti gbìyànjú ó ní IVF yìí náà, eléyìí náà tún ṣe bó ṣe ń ṣe yìí, ah, kí la wá fẹ́ ṣe báyìí?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà ló bọ́ sójú amóhùnmáwòrán yín fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti òkè òkun, yálà ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Australia, ẹ̀yin ti Nàìjíríà náà bí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ka ọ̀dọ̀ àwa obìnrin ni mo yà sí, nítorí pé àwọn obìnrin ni iyọ̀ ayé. Lóòótọ́, àwa là ń di ilé mú, àmọ́ lẹ́nu iṣẹ́ náà àbàjẹ́ wá ní what do you bring to the table? Ṣé nígbà tí a bá kó ǹhún sórí table kẹ́kọ̀ọ́ mọ́ bá tiẹ̀ kó nǹkan wá sórí table? Àmọ́ àwọn obìnrin kan wà lẹ́nu iṣẹ́, they bring something to the table. Kódà a lè sọ pé àwọn gangan tábìlì níjọ́ mi, because that will set a table before you in the presence of your enemy. Ẹ̀yin wá lórí ètò yìí, ẹ bá mi kí Dayọ̀ Amusa. Èmi fẹ́ràn láti pè wọ́n ní màámi, mọ́mì Olúfirewámirí, the latest yummy mommy in town. Ṣé ẹ wà dáadáa?
Àlàáfíà ni mo wà.
Ẹ yẹ ẹjọ ẹni tó ṣẹ̀ lọ jáde, kí ló dé?
Ọlá Ọlọ́run ni.
Snap back.
Eh?
Sharp sharp.
Ah, kí la fẹ́ ṣe sí?
Àbí ṣé torí kí daddy má bàa wò ta?
Irọ́ o, ah, èmi gan ní láti ẹ mọ̀ kóra mọ́ra.
Ẹ package padà.
Ah, ah.
Àní kò ẹ̀ẹ́jọ́ àti lọ àti dé. Baby mi ń kọ́?
Àlàáfíà.
Àbí baby wa ń kọ́? Torí ọmọ gbogbo wa ni.
Ó jọ bẹ́ẹ̀.
Ọmọ wa ni o. Ẹ kú ìtọ́jú, ẹ kú ọwọ́ lómi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Lẹ́yìn Déwùnmí Ìbẹ̀rù, torí a mọ̀ pé àṣẹ máa rí yín lórí interviews, lórí irú ètò ìfọ̀rọ̀wérọ̀ báyìí, àmọ́ lẹ́yìn Déwùnmí Ìbẹ̀rù, iṣẹ́ mélòó gan-an pàtó ló wá láti ọ̀dọ̀ Amzadol, if I'm not mistaken, àbí?
Exactly.
Amzadol Productions. Ẹni pàwọn kan mọ̀ èyí ju ẹ ṣe mọ́ra yín lọ, Amzadol Productions.
Mo ti ṣàwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní ẹ̀yìn ìgbà tí mo ṣe Déwùnmí Ìbẹ̀rù. After Déwùnmí Ìbẹ̀rù náà ni mo ṣe Àìnídàríjì, Unforgivable, and lẹ́yìn ìyẹn náà mo ṣe Ọmọnìyàn. Then mo tún wá láwọn iṣẹ́ kéékèèké kéékèèké kọ̀ọ̀kan tí mo ṣe tí ò kí ń ṣe cinema job tí wọ́n wà lórí YouTube channel mi. Tá bá ní ká wò lọ wò bó, bóyá bíi iṣẹ́ bíi méje lẹ́yìn Déwùnmí Ìbẹ̀rù.
Àmọ́ dà pé Déwùnmí Ìbẹ̀rù yẹn àti Àìnídàríjì yẹn ló fẹ́ pariwo jù.
Ọmọnìyàn náà ṣe dáadáa.
Ọmọnìyàn ṣe dáadáa, ó bójú owó ẹ̀rẹ́rẹ́ ń bẹ̀.
Ọmọnìyàn náà ṣe dáadáa.
Ọmọnìyàn ṣe dáadáa. Àwọn kéékèèké YouTube yẹn ń kọ́?
A ní Kẹ̀yìn Sí, a ní Dù, a ní Pathetic, a ní okay, I think those are the three major ones basically.
Tó wà lórí YouTube page tí yín.
Orin ìfẹ́ kíkan náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó ẹ tẹ ṣe rí pé tí èèyàn méjì bá wà tó bá wà telepathic, iṣẹ́ bọ̀ tó mọ̀ ẹ lọ wo dictionary. Ibi orin ni mo fẹ́ sun yín sí. Ẹ wà lára àwọn òṣèré tó jẹ́ wípé ẹ̀ tún mú orin mọ́. Nígbà kan a rí pé àwọn kan gbìyànjú ẹ̀, àmọ́ bóyá àfihàn wọn, àwọn lórí miss call orin, àwọn á decide láti gbégbá ẹ̀. Àmọ́ a rí pé ẹ fẹsẹ̀ múlẹ̀. Lóòótọ́, ẹ lè má jẹ́ back to back, but tẹ bá produce, torí bá jáde, a máa mọ̀ pé, ah, Dayọ̀ tuntun gbé nǹkan jáde. Báwo lẹ ṣe ń produce? Ìmísí sẹ́yìn lẹ́ ń write àwọn orin yín, àbẹ́ ń gba àgbà writer, ẹ̀yin á wá di àgbà singer?
Naturally náà, mo jẹ́ èèyàn tó yẹ pé mo fẹ́ràn kí n máa kọ àkọsílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo iṣẹ́ tí mo ṣe nípa movies, èmi náà ni mo kọ àwọn stories mi. So gbogbo orin tí mo ti release, èmi náà ni mo ń kọ àwọn orin mi. Ah, mo fẹ́ lè sọ pé a ní í ṣe pẹ̀lú ìmísí, Torí mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí máa àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyìíká mi, àbí nǹkan tí mo gbọ́, àbí àwọn nǹkan tí mo rí tí mo wá ń question, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló máa ń bí àwọn nǹkan tí mo máa ń kọ. So ìyẹn náà ò yàtọ̀ sí orin tí mo máa ń kọ. Ṣe mọ̀, ó máa ń jẹ́ nǹkan tó yẹ pé ńgbà míì nǹkan náà kọ́ lè fẹ́ wá bákan bákan, so màá kọ sílẹ̀. So gbà míì màá dẹ̀ build up on it. Tó bá ti wá di pé okay, bóyá mo fẹ́ wọ studio, àbí mo feel like, okay, let me drop something, àbí bóyá situation kan kàn ń ṣẹlẹ̀ generally, mo dẹ̀ wà inspired by it láti kọ one or two things sílẹ̀, and that's just it.
Adé wọlé, adé pakam. Àmọ́ orin, acting, èwo ló lówó lórí jù? Torí ẹnu mọ́jọ́ mẹ́ta ẹ̀ wọ́n ti fi owó orin wé oògùn owó.
Fún èmi o, mi ì lè sọ wípé bóyá mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ èrè nídìí orin kíkọ.
Kí nìdí?
Ah, well, ẹ mọ̀ pé ok, bí ìgbà kan tó yẹ pé mo kọ́kọ́ release àwọn orin kan, ẹ mọ̀, àwọn èèyàn máa wò pé, ah ah, kí ló tún wá nídìí orin? Ṣèbí fíìmù ló ń ṣe, ṣèbí actor ni, ṣèbí actor. So bóyá wọn ò fààyè ẹ̀ lẹ̀. Like ìgbà tí mo kọ́kọ́ wọnú industry náà, orin ni mo kọ́kọ́ fẹ́ fi wọlé, but àyè yẹn ò really, acceptance yẹn ò sí, ni mo ṣe yàbàrà sí di movies, and mo dẹ̀ rí pé okay, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ lérí àyẹn. So ìgbà tó dẹ̀ ti di pé Ọlọ́run ti wá kàwá náà yẹ, tó ti kàwá kún débi tí ó jẹ́ pé nǹkan tá a bá sọ wọ́n fẹ́ gbọ́, àbí nǹkan tá a bá ṣe wọ́n fẹ́ rí, mo ṣe wò pé okay, orin kíkọ, àwọn ìmísí tí mo máa ń ní pẹ̀lú orin kíkọ, mo máa ń rí as ọ̀nà míì láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣe ẹ understand? So mo máa ń rí as ọ̀nà míì láti gbà àwọn èèyàn nímọ̀ràn, gbà àwọn èèyàn níyànjú, or káwọn náà lè ní deep knowledge about nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa. So mo máa ń rí orin kíkọ mi as ọ̀nà láti bá àwọn èèyàn sọ̀rọ̀ náà. So.
Orin kíkọ, eré ìdárayá, òwò ṣíṣe, báwo lẹ ṣe ń ṣe? Torí mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ òwò náà, ẹ̀ lówó tẹ́ ẹ̀ ń ṣe. Àwọn èèyàn máa fẹ́ mọ̀ owó pàtó gan lẹ̀, torí àwọn kan ní ọtí ló ń ta, àwọn ta drinks, ó ní liquor store. Àwọn kan ní rárá, àwọn aṣọ ni. Àmọ́ ní owó ṣe wá di wàhálà ẹja àbí oní nǹkan.
Ok, kó tó di pé mo wọ entertainment industry ni mo ti ń ṣe òwò, torí inú òwò náà bí mi sí, inú òwò níyá mi
gẹ́gẹ́ bí ọmọ alágẹmọ 16.
Gbogbo ìgbà tí mo wà níléèwé gan-an, ńgbà tí mo wà ní ND lógùn Poly ni màá ti ń wá Yàbá ra nǹkan, ra jewelry, ra gbára wo lọ tà ní school, aṣọ, bàtà oríṣiríṣi, kó tó di pé mo tún bẹ̀rẹ̀ sí ní lọ sí Dubai náà láti máa ṣe gbogbo káràkátà yẹn. So òwò ṣíṣe mo bá nílé ni, mo bówò ṣíṣe nílé ni. So òun náà dẹ̀ ni mo fi bẹ̀rẹ̀ kó tó di pé mo tiẹ̀ wọ entertainment industry rárá. Àwọn òwò tí mo wá ń ṣe, mo ní crèche. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ń gbá àwọn ọmọ kéékèèké sí.
Kéèké sí, yes.
Ah, iye ọlọ́mọ yọyọ rèé o.
At least mo ti ń ṣe yẹn láti bí ọdún 7 sísìnyìí. Mo ní store tí mo ti ń ta àwọn nǹkan ọmọ, aṣọ ọmọdé, toys, indoors and outdoor toys in general for schools and homes and all. Mo dẹ̀ tún ní lash line tó tí mo pè ní The Lash Pro.
Ìyẹn àwọn arun ojú báyìí.
Ìyẹn fún àwọn irun ojú. Tó bá ti lójú mi tó bá ti ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí, brand mi lápá kan nìyẹn, The Lash Pro. Then mo tún ní The Hair Pro náà, though ìyẹn mi really fara sí, torí pé my choice of irun, àwọn èèyàn ò kí wọ́n really accept it that much, because coloured hair basically ni mo brand yẹn fún, like green, blue, orange and stuffs. So ìyẹn ni ó kàn jẹ́ pé mi ò kàn really really fara sí, ṣùgbọ́n owó káràkátà mi yẹn, ah, mi rò pé ọ̀kọ̀ọ̀kan lè gbà yẹn lọ́wọ́ mi o.
Méjì ló mú mi nínú òwò mẹ́rin tẹ́ dárúkọ yìí, crèche àti baby toys. Ṣé torí pé bóyá àwọn àgbàlagbà máa ń sọ pé orí ọmọ ló ń pọmọ wáyé lẹ fi wò pé tí n bá tiẹ̀ ń káwọn ọmọ jọ, tí n bá ń ṣe nǹkan ọmọ, Ọlọ́run á ti bẹ̀ dá mi lóhùn, àbí bóyá wọ́n fi jíṣẹ́ fún yín pé lọ́ máa ṣe nǹkan báyìí, Ọlọ́run á ti bẹ̀ dá ẹ lóhùn, àbí ó kàn wùn yín?
Rárá, bó ṣe wá kọ́ nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé wọ́n bí mi sínú òwò ni, òwò tí ìyá mi ń ṣe ni. Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n relocate, mi ì dẹ̀ fẹ́ kó parun. So mo take over after tí mo sì mi relocate láti build ẹ̀ up níbi tí àwọn gbé dé. So láàárín ẹ̀ náà ni inspiration ni pé, ah, ok, mo dẹ̀ lè ní crèche o, because ibi tí store mi wà, ó jẹ́ àdúgbò tí kò really sí, that is Tẹ́jú Oṣó. Ṣùgbọ́n àti Tẹ́jú Oṣó tó máa Tó máa padà wọ̀, tó máa tún kọ́ gbogbo àwọn àdúgbò yẹn, offices pọ̀ ń bẹ̀. So in my own head, mo wò pé, ah, irú ibi tó ṣẹ̀ kọ́ yìí, àwọn offices tún máa pọ̀ gan nínú ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí dẹ̀ ni tó yẹ pé wọ́n máa ní ọmọ kékeré lọ́wọ́ tó sì nídìí ibi tó kọ́ lè gbé baby wọn sí, ṣetán lọ́fíìsì kan, close ní 5, 6 p.m., kan wá gbé baby wọn. So nǹkan tó inspire effort mi nígbà yẹn.
Wisdom, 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 wisdom. Màámi, sweet 16, baby girl, sweet Lagos girl, ah, how do you like it? Wọ́n dáa, wọ́n dùn, ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ̀, everything. Tó bá wá ṣe oúnjẹ, ẹ̀yin mélòó lẹ máa ń follow wọn lórí Instagram tẹ máa rí ibi tó ti máa ń ta ẹ̀bà, tó bá tẹ̀bà tán àti ńlá ọmọ pé, ha, Jésù, mo ti rò ní jọ̀gbọ̀n pé káàtì kan gbà mí lálejò fún 2 hours péré, mi ń jẹun púpọ̀.
Ah, ẹ ní lè dìde lọlé o.
Ẹ àbọ̀ yóò ní. Ó dáa, ẹ jẹ́ kí n wá béèrè, crèche business, báwo ló ṣe rọrùn sí? Ìjọba lóòótọ́, àwọn èèyàn náà wà, àmọ́ àwọn èèyàn máa sọ pé, ah, crèche, wọ́n á máa rọ ọmọ yín lóògùn ní, àwọn ọmọ yín á kàn máa sùn bọ̀ ní. Àdẹ̀mọ̀ pé iṣẹ́ yìí náà, iṣẹ́ tó léwu díẹ̀ ní, nǹkan ẹlẹgẹ́ ni. Àwọn ọ̀nà wo lẹ́ ń gbà láti rí wípé ẹ̀ ṣàmójútó, ẹ̀ dẹ̀ ń ṣe ààbò tó péye fáwọn ọmọ?
Ẹ ṣe mọ̀ wípé irú iṣẹ́ tó bá ti ní ṣe pẹ̀lú pé à ń kó àwọn ọmọ jọ bẹ́ẹ̀ yẹn, èèyàn ò lè dá ṣe. So mo believe pé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wọn yàtọ̀ síra wọn. So tá a bá gba ọmọ báyìí, of course a máa canvas pẹ̀lú àwọn òbí ẹ̀ láti mọ irú ọmọ tó jẹ́. Ọmọ mi wà kò kí ń jẹun dáadáa, tó yẹ pé àwọn òbí ẹ̀ gan wọ́n ṣẹ̀ máa fún láwọn multivitamins kọ̀ọ̀kan láti fi boost Kíní ẹ̀.
Supplement, láti fi boost.
So gbogbo àwọn nǹkan yìí la máa ti mọ̀ láti ẹnu àwọn òbí. Ah, ok o, ọmọ mi ń kọ́ báyìí ni o, báyìí ni o, nǹkan báyìí ló ń jẹ, nǹkan tí ò fẹ́ràn àti jẹ lélẹ̀, nǹkan tó ń fẹ́ràn àti mu, nǹkan tó ṣe mọ̀, gbogbo àwọn nǹkan yẹn náà, wọ́n ní it takes two to tango.
fẹ́ràn àti jẹ rèé o,
So àwa àti àwọn òbí àwọn tó ní àwọn babies yìí náà, àjọ máa ń canvas ni. And lọ́dọ̀ títí wa, a máa make provision fún yẹmọ nurse wà around, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nannies wà ń bẹ̀, àwọn midwifery and co and co, gbogbo wọn ló wà ń bẹ̀, though it's láàárín few hours ni, which is like 8 a.m. to like 5 p.m., gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, láwọn àsìkò tí àwọn lọ Ṣiṣẹ́, just to have a conducive atmosphere láti gbé àwọn ọmọ wọn sí, tọ́dẹ̀ máa ṣètọ́jú wọn dáadáa kó tó di pé àwọn náà máa ṣetán níbi iṣẹ́ láti wá gbé nǹkan wọn.
àwọn òbí wọn, ìyá wọn ń ṣiṣẹ́.
So gbogbo àwọn nǹkan yìí làwa náà put into consideration, because hygiene àwọn ọmọ ó ṣe pàtàkì, nǹkan tó ń jẹ, tó ń mu ó ṣe pàtàkì, àsìkò àti sùn, àti jẹ, àti ṣe, àti gbogbo àwọn nǹkan yìí náà làwa náà take note. Ṣùgbọ́n kò sí èyí tá à ń ṣe tí ò ní mímọ̀ àwọn òbí wọn nínú.
Àwọn òbí fọwọ́ sí i, wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ó dà, ẹ jẹ́ ká sún síwájú, ẹ jẹ́ ká wo irú àwọn ìdojúkọ, àwọn ìpèníjà táwọn obìnrin tá a máa ń sábà rí, pàápàá jùlọ tí ó bá ti ń dé ipò àti bímọ. A dẹ̀ rí wípé láyé ìsìn, ẹ̀rọ ayélujára tiẹ̀ ti jẹ́ kí gbogbo wa jára, ìmọ̀ ti pọ̀, àti mọ̀ pé àwọn channels míì wà téèyàn lè gbà. Kí lèròǹgbà yín lórí àwọn channel tó dá ẹlòmíà ní rárá o, Hebrew woman ni, bí mo ṣe dúró yìí, tí ò bá ti wọlé láti enter the place, there is nothing. Àwọn ọkùnrin kan ní ẹ wọlé mọ́. Kí lẹ lérò pé àwa èèyàn lè fi máa gbárùkù tira wa láti rí i pé ó dáa, èyí tó yẹ kó fi wá dúró pẹ́ o, ò ṣe gbìyànjú láti wo other options?
Ní òde òní, a ti ní, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ pé a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀nà tí obìnrin fi lè ranra ẹ̀ lọ́wọ́ tó bá dàbí ẹni pé ó ní ìdádúró naturally. Èmi náà mo experience irú ẹ̀. Máa gbà kan máa ń sọ fún mumsy mi ni pé kò pé ẹ chill, ẹ chill, ẹ chill. Ah, gbàtẹ́ chill, ẹ chill, ò dẹ̀ fẹ́ chill mọ́. Èmi náà gbìyànjú, because ṣé in my own case, èmi tiẹ̀ tún mo ń ní ó ń wálẹ̀ ni due to pé okay, èmi náà ní medical issues tèmi náà deal with. Ṣe mọ̀, ìgbà tó dẹ̀ ti ń di pé èkíní wálẹ̀, èkejì wálẹ̀, ìkẹta wálẹ̀, kí àkókò mọ mélòó ta kọ, kí gbogbo ẹ̀ má dẹ̀ wálẹ̀ tán, Ọlọ́run ṣàánú wa. So èmi náà gba ìmọ̀ràn àwọn èèyàn tó fẹ́ràn mi àtàwọn dókítà kọ̀ọ̀kan wípé, ah, okay, o lè lọ through process báyìí, o lè, which is IVF. Okay, so èmi náà lọ through process yẹn, mo ṣe lọ́tún, mo ṣe lọ́sì, but unfortunately kò kí ń kọjá first trimester náà ni, and it became something tó yẹ pé ó tiẹ̀ wá really weigh me down at some point, tó yẹ pé mo wò pé, ah, a ti ṣe natural, a ti dúró natural, a ti gbìyànjú naturally, kò dúró, a tún ti gbìyànjú ó ní IVF yìí náà, eléyìí náà tún ṣe bó ṣe ń ṣe yìí. Ah, kí la wá fẹ́ ṣe báyìí? So gẹ́ ìgbọ́n ti tèmi ní pé as obìnrin Tó bá ti ń di pé bóyá o ti ń gbìyànjú tara títì ẹ, tó ti dàbí ẹni pé kò work, Tí ò tó, yes, there are options.
Pé gbìyànjú ẹ̀ ò tó.
In fact, surrogacy náà tún wà ń bẹ̀ fún àwọn obìnrin tó jẹ́ pé bóyá inú wọn ò gbé oyún. Ṣé you understand? Tó jẹ́ pé at least ẹyin ẹ àtọ̀ ọkọ ẹ náà lọ máa kó pọ̀, ẹ dẹ̀ máa ní carrier tó máa bá yín gbé. All these options, ṣe you understand, ó wà fún oníkálukú depending on ìgbàgbọ́ oníkálukú, because ẹlòmíì máa wò pé, ah, kọ́ bá òun gbé ọmọ, ó wà absurd, irọ́ o.
Ẹ pé ẹ̀jẹ̀ ìyá ni oyún ṣáà máa lò.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé in terms of surrogacy, with my own knowledge, ṣe you understand, àtàtọ̀ tí ọkọ ẹ, ẹyin ẹ, the surrogate mother is just a carrier. So àwọn options yẹn wà fún àwọn obìnrin láti embrace tó bá dàbí ẹni pé naturally kò really work fún wọn. So kò sí nǹkan tó ń jẹ́ pé àgàn wà níbì kankan, àfi tó bá yẹ pé ẹyin inú ẹ kò wà productive nìkan ló kù la lè máa sọ pé àgàn wà níbì kankan, but èmi ò ní gbàgbọ́ pé àgàn wà níbì kankan.
Adoption ńkọ́?
Yeah, adoption too is a very good idea, because ẹlòmíì a sábà ń ráwọn aráàlú òyìnbó tó máa lóun ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àti bí Rárá, òun ò fẹ́ anything tó máa tamper pẹ̀lú bóun ṣe wà yìí, tó dẹ̀ máa decide pé àwọn fẹ́ lọ adopt.
àti bímọ fúnra wọn.
Àwọn olówó míì wà tó yẹ pé wọ́n ti ṣàbíamọ dáadáa gan, tó yẹ pé ọwọ́ ọjọ́ alẹ́ ló ti ń súnmọ́ bọ̀, wọ́n fẹ́ kọ́ máa rí ọmọ kékeré nílé and everything, tó máa lọ adopt láti adoption kínní, tó máa dẹ̀ go through the right process and all that láti ṣe the right thing. So IVF is there, surrogacy is there, adoption is there.
Ẹ̀yin ọmọ Nàìjíríà gba adoption.
Ah, well, Èmi ò rule it out because I'm me, I'm widely exposed and I have the knowledge and understanding ipe tẹnitẹni tèkísà ń tààtàn.
Ṣé gbà?
Nǹkan tiẹ̀ yàtọ̀ sí nǹkan tiwa, ó dẹ̀ yàtọ̀ sí nǹkan tèmi.
Àti làá nìyẹn. Ṣé torí ẹ̀ lẹ ṣe wá sọ fọlọ́run nígbà kan pé àwọn Ọlọ́run tó bá ti fún mi lọ́mọ sẹ́, bóyá kò kúkú gbẹ̀mí mi? Ṣé ẹ lérò pé yẹn lè jù?
Ṣe rí, ọlọ́mọ àyẹ̀ká aládánwò ni, kò yẹ bẹ́ẹ̀ bá tẹ̀ tún aládánwò náà, kọ́lọ́ má jẹ́ kó ràdọ̀ tán.
Àmín.
Ṣe understand? Mo ok, mo rántí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Bóyá kí n sọ wípé torí pé ó ti sú mi ni. Ẹ mọ̀ kó máa ní stage kan tó yẹ pé èèyàn máa ti gbìyànjú dé, tó máa ti náwó nára dé, tó owó mi gan tó yẹ kó invest sórí nǹkan mi gan, ṣe understand? Tó yẹ pé ìdí pé, ah, kémi náà kọ́ ṣáà sọ pé èmi náà lọ́mọ láyé, èmi náà lọ́mọ láyé, kí ó kọ́ ọ̀rọ̀ olú ẹ má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ṣe ti understand? Òun ṣe fálára, òun ṣe fàjèrò, òun tọ́ ọmọ ọlọ́mọ, òun tọ́mọ iṣẹ́ mọ̀ àbúrò, òun tọ́ ara ọ̀rẹ́ and all that. Tiẹ̀ wá ń kọ́? Tó bá dọjọ́ alẹ́, tó bá dìgbà tó yẹ pé bóyá o tiẹ̀ wá papòdà, gbogbo wàhálà pé olú ẹ tiẹ̀ wá jẹ́ òṣèré orí ìtàgé, ó jẹ́ gbajúmọ̀, ó lọ́lá, olówó, ṣé you understand? Ta ló fẹ́ filẹ̀ fún eventually? So I think at that point, like, okay, ìjọ́ tí ọ̀rọ̀ yẹn wáyé tó wá sí èrò mi was December, yeah, December 2023, if I'm, yeah, December 2023, tèmi àtàwọn ẹbí mi gbogbo a máa ń ṣeré ní àsìkò ọdún. Ṣe mọ̀, ìjọ yẹn mo rí i pé mo ṣe fàájì ni mo fi bẹ̀rẹ̀, àmọ́ fàájì yẹn mo máa mú yó. Ṣó ti yé yín? Mo dẹ̀ ní àwọn àrò kankan níbi tá a ti ń ṣeré yẹn tí mo gbé délé, tó jẹ́ kí n tún continue pẹ̀lú level yẹn pé Baba God, December ló tún, December la tún lọ, a tún máa wọnú ọdún tuntun.
ẹkún àsùndá.
Ṣé bàbá, like this we go dey dey? Ó dàbí ẹni pé torí pé mo rò àròkàn yẹn dé level kan, mo ṣe wá wò pé, Baba God, ah, ọ̀tọ̀ wà nínú pé yẹn ò ní kinní yìí.
Pé kò tiẹ̀ dúró rárá.
Tiẹ̀ wáyé, ó ń wáyé, ó ti mọ̀ mí kó tó mọ̀ mí débi tó máa dá mi bó ṣe dá mi. Tó bá yẹ pé ó wà ní kàwọ́ ẹ̀ láti ṣe, má fi ìyà ẹ̀ jẹ mí.
No stress me now.
Ṣé you understand? Tó bá yẹ pé kò dẹ̀ ní má wulẹ̀ bóyá it was just a bypass kind of expressions and wailing to God and hoping that bàbá yẹn á ṣáà ṣí etí, but ìyá mi ó ṣí etí yẹn.
Adúpẹ́ fẹ́lẹ́dùmarè o, adúpẹ́ fọlọ́run wa. Gègé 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 ẹ gègé gègé.
Ọlọ́run gbọ́.
Ọlọ́run gbọ́ lóòótọ́. Àmọ́ ìkọ̀kọ̀ wá ṣe táwọn èèyàn máa ń sọ pé, ah, ẹ wá fìyà jẹ wa, ẹ wá hide Daddy Olúfìrè wa mi rí, ẹ ṣáà hide ẹ, ẹ hide ẹ. Mo ní ha, ìjọ ìlànà hide ẹ de àwọn aganu sílẹ̀ o. Ńgbà ẹ ganu.
Ẹ ganu.
Aganu o.
Ẹ fẹ́ ganu.
Aganu.
Ẹ ganu gidi gan.
Aganu, aganuli, aganusius, aganu defy.
Àwa náà ti rò ó bẹ́ẹ̀, a mọ̀ pé máa ganu sí i.
A mọ̀ pé máa Mi ò tọ́jọ́ yín, mo kàn fẹ́ kẹ́ kó ní kálukú di bus stop ilé ẹ̀ mú ni.
Ẹ wá ń tọ́jọ́ wa.
Bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi yàtọ̀ sí bí bẹ́yìn ṣe fẹ́ ṣe nǹkan títí yín.
Daddy dẹ̀ wà okay pẹ̀lú ẹ̀?
Kí ló dé tí ò ṣe ní wà okay pẹ̀lú ẹ̀? Yes, àti wípé ṣe mọ̀, láti ilẹ̀ mi ò kí ń ṣe èèyàn tó jẹ́ pé fáwọn tó bá mọ̀ mí o, mo lè ní ọ̀pọ̀lọpọ̀, mo lọ́pọ̀lọpọ̀ ọ̀rẹ́ in and out of the industry lóòótọ́, but mi ò kí ń ṣe èèyàn tó máa ń gbé ẹ pé òkè ẹni báyìí ni mò ń fẹ́ lórí social media, lágbájá ni mò ń fẹ́, tàmẹ̀dù ni mò ń fẹ́. Ẹ kẹ́ tó rí irú ẹ̀, ó máa pẹ́. Even àwọn tó jẹ́ ẹbí mi gan, tó jẹ́ ẹ̀jẹ̀ mi, my immediate family, kẹ́ tó rí wọn pé mò ń gbé wọn yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ lórí social media platforms mi, ó máa ṣe díẹ̀. Tẹ́ bá máa rí wọn bóyá ọjọ́ bí wọn, tí má dẹ̀ post wọn lọ́jọ́ bí wọn, tẹ́ bá máa débẹ̀ lọ́jọ́ kẹta bọ́jọ́ kẹrin, mo ti yọ.
Wọn dẹ̀ ń bínú sí?
Wọn ò lè bínú. Ṣe wọn ò lè bínú because understanding tán ní. Ẹ mọ̀, bá ṣe ń gbéra wa síta ó yàtọ̀ sí bá ṣe ń ṣera wa nínú ilé. Àti wípé èmi lèmi róko kúnlẹ̀ kí n tó gbin ẹ̀pà sí. Èmi ni mo decide láti jẹ́ òṣèré orí ìtàgé.
Láti ṣiṣẹ́ ayé.
Èmi ni mo decide láti gbéra mi sí gbàgede. So ìyẹn ò túmọ̀ sí pé àwọn tó ní mí wọ́n embrace ẹ̀. So mi ò ní jẹ́ kó wà vulnerable débi tí ẹlòmíì máa wò pé òkè òun ti ta sí mi, ta sí mi, ta sí mi, ó dàbí pé alára mámọ̀ yà lélẹ̀, jẹ́ kí n mú yẹ ẹ̀ mọ́.
Ayé ti yí.
Jẹ́ kí n mú yẹ ẹ̀ mọ́. Ah ok, àbúrò ẹ̀ báyìí ló máa ń gbé pọ́n, tó máa ń gbé pọ́n gbé pọ́n, ẹ jẹ́ ká lọ tú di ìyẹn jáde. Mi ò ní fi àwọn ẹbí mi tàfàlà, mi ò ní fi wọ́n ta kite.
Ẹ ní fi wọ́n wọlé.
Ṣòye nǹkan tó dẹ̀ tún dùn ṣe rí in terms of wípé èèyàn ń wá bàbá fèrè àbí wọn wá bàbá fèrè, because nígbà tí mo bímọ, téèyàn kan náà ní kàtìkàtì kan, ẹ ta ni bàbá ọmọ? Mọ̀ pé ṣé ọkọ ẹ sọnù ni?
Lost but found.
Àbí bá wọn kaba, àbí òun wá bàbá ọmọ ẹ, wọ́n sọ pé ó ti rìn lọ, wọ́n wá sọ fún ẹ pé inú ilé mi ló rìn wá, àbí bóyá wọ́n ṣe census àwọn ọkùnrin ilé yín, wọn ò pé ló ṣe lérò pé òun fẹ́ máa bí mi ní béèrè tí ò nítumọ̀. Ṣe wọ́n sàn? Mo notice wípé ṣe rí, kò sí ibi ilé ẹ̀, kò síbi tí wọ́n ti kí ń kó ẹ̀dì alẹ́. Ṣe understand? Kò síbi ilé tí wọ́n ti kí ń ní ups and down, but the moment tó bá ti lè gbé your private personal life, tó ti jẹ́ kó wà vulnerable to the public, you are gone, because tó bá ń rí yín lénìí papọ̀, tó ò bá rí yín mọ́, wọ́n á tẹnu bọ̀rọ̀ yín. Tẹ́ bá jọ ń jáde, tó bá di pé wọn ò rí pé jọ ń jáde mọ́, wọ́n á fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò. Like I said, mi ò kì í ṣèyàn tó máa ń celebrate lágbájá mo wà pẹ̀lú, tàmẹ̀dù mo wà pẹ̀lú, but ẹ ṣáà lè rí mi bí mo ṣe wà. Ẹ móríkì mi ni. Àdùfẹ́.
Ah.
Pọ́ọ̀tì kún, èyí tí mi ò fẹ́ ṣe ló pọ̀. Ṣó ti yé yín?
Àgbọ̀nkún, èyí tí mi ò ní wọ̀ ló pọ̀.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe rí gẹ́lẹ́ ni mo sọ fún yín yẹn. So mi ì lè wà báyìí kí n má lòlúwa.
Ọmọ dà. Ọmọ dùn.
Ṣe ti understand?
Ọmọlẹ́wà.
Ẹ̀hẹ́. So ọ̀pọ̀ àwọn èèyàn máa wò pé à, ta lẹni tó wà lẹ́yìn orò tóró fi ń ké? Ó dà yẹn kàn máa gbọ́ sound orò, ẹ má worry, ẹfẹ́ tó wà lẹ́yìn ẹ̀yìn kinní sílẹ̀. So I think it's just my style, my way.
Ó dẹ̀dà kó fún yín lálàáfíà.
Mo ní bàbá ẹ mo problem tó wà nínú kí àwọn èèyàn máa yín sí ìgbésí ayé èèyàn lórí ẹ bọ́ ṣe rí the rate at which bó ṣe ń deal pẹ̀lú àwọn èèyàn. Nǹkan míì tó ń dá wàhálà lẹ̀ láàárín ọkọ àtìyàwó, ó lè jẹ́ nǹkan pín ní sí báyìí tó máa jọ resolve, but by the time àwọn in-laws wa tó wà lórí social media yìí tó bá bá yín kó sí, tó má bá ayé wá, tálábàá bí wá, atọ́kọ àtìyàwó gan wọ́n á gbàgbé ìpìlẹ̀ ìfẹ́ tó wà láàárín àwọn méjèèjì, tó yẹ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣìṣe based on nǹkan táwọn judgement táwọn ará àta ń give.
Àwọn ará
Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ̀ ọ́. So ògiri marital status mi kò lè lanu, ẹ̀yin aláǹgbá ò dẹ̀ lè rí bí wọ̀.
Wọ́n ti fi super glue lẹ̀, Dangote cement náà wà nù ẹ̀, wọ́n lẹ̀, ó dúró, ó pakam. Gẹ́gẹ́ bí aláṣẹ, èmi mọ̀ pé ẹ̀yin ṣe anything, fisherman pepper soup rè, okra rè, seafood okra. When you see food, you see okra. Wọ́n ní seafood okra. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ẹ dárúkọ ìlú márùn-ún ní ilẹ̀ Yorùbá ní ìwọ̀ oòrùn wa ń bí àti oúnjẹ tí wọ́n mọ̀ mọ́ mọ́. Mo ti yọ Ìjẹ̀bú kúrò ńbẹ̀ àti Èbìrìpò.
Àì má yọ ọ́.
Mo ti yọ.
Òun ló yẹ kó jẹ́ number one lórí list.
Mo gé ti yín, mo ti yọ.
Àì bá má ṣe bẹ́ẹ̀ ṣe tó o, àkílódé. Ok, Adó Èkìtì.
Adó Èkìtì.
Àwọn yẹn fẹ́ràn iyán.
Iyán.
Ok, tá bá mú ká mú Ọ̀yọ́ mọ́ kínní, wọ́n fẹ́ràn láfú.
Ọ̀yọ́, láfún.
Ẹ̀ làwọn máa sọ pé àwọn Ọ̀yọ́ like láfún gan. Ọ̀kẹ́ fẹ́ sọ pé àmàlà àbí?
Because ó nílùú tó jẹ́ láfún gangan ní tiwọn.
Ok, ó dáa, bí a kà kúkú dúró lórí àmàlà mọ́ Ọ̀yọ́ ń bẹ̀ yẹn.
Ó yá.
Ká wá sọ pé ìsàlẹ̀ Èkó.
Ìsàlẹ̀ Èkó.
Gẹ́gẹ́.
Ìjọba lórí sun Ádámù òrìṣà ọ̀kan làbà ọlọ́gẹ̀dẹ̀ yẹ fún.
Ok, ká sọ pé ìsàlẹ̀ Èkó, àwọn yẹn ẹ mọ̀ gbogbo nǹkan bíi ẹja yọyọ, nǹkan kan, ẹja tútù, nǹkan kan, ká mú bẹ́ẹ̀ yẹn.
Ẹja tútù.
Ká tún wá wò lọ, ká wò lọ, ká wò lọ, ká wò lọ, ká wò lọ. A tún lè wá ká mú gẹ̀rẹ́gẹ̀, ká sọ lọ sí ìlú Haúsá, bóyá bí àwọn Kano and Katsina yẹn, àwọn like tuwo na tuwo shinkafa.
Ẹ̀rọ lọ́hùn. Ṣáàdúláwọ̀ là ẹ̀ṣẹ́ ìwọ̀ oòrùn làwọn wà.
Ok, ṣé gbọdọ̀ ni pé jẹ́lẹ̀ Yorùbá?
Ilẹ̀ Yorùbá yóò Yorùbá lèmi àti yín sọ.
Èmi kò rò pé kí n embrace wa nígbà tó pé kárìnkápọ̀ yíyẹni yẹni.
One nation ẹ̀lẹ́ ánsà lẹ́ńbí ẹ wá lọ sókè lọ.
Ok.
Okùn méjì, ẹ ti gbìyànjú náà.
Ká tún wá wò lọ, wò bọ̀, wò lọ, wò bọ̀, bí a kà má bẹ́ẹ̀ kúta. Àwọn yẹn wọ́n fẹ́ràn ọ̀fadà.
Ọ̀fadà jẹ́ fún
Bẹ́ẹ̀ ni, àtọ̀fadà tata ṣíṣá, ó jẹ́ nǹkan tí àwọn ará Ẹ̀gbá fẹ́ràn dáadáa báyìí. Ó jẹ́ oúnjẹ Ẹ̀gbá.
Ó tó jóúnjẹ Ẹ̀gbá.
Wọ́n tún wá ní ká tún gbé lọ gbé bọ̀. Ẹ̀dẹ̀ ni a máa lọ. Ẹ wo, mi ò lè ṣe aláì má lọ Jẹ̀bú, kò yẹ yẹn. Ẹ̀gúsí Ìjẹ̀bú wà ń bẹ̀, tẹ́ bá mú pẹ̀lẹ́ bà ó ń lọ ni èbìrìpò tẹ̀lé ẹ, tẹ́ bá mú yẹn gan pàápàá pẹ̀lú ata dídín àtẹ̀bà, ó sì ń lọ náà ni. Gàrí Ìjẹ̀bú tó gbẹ rárá, tẹ́ bá mú tẹ pẹ̀lẹ́ ja yọyọ, ó ń lọ. Ẹ ṣe máa ní kí n má mú Jẹ̀bú.
Ẹ padà ṣàfògbójú fọ́ gbogbo ẹ̀.
Nínú jàre.
Láti bí ọdún 2 láti ń lé wọn kiri, àfà wọn fà wọn fà wọn fà wọn, àṣé wọ́n ń ṣe alábòjútó àti alápòpọ̀ Olúwafìrèwámírí ni. So nísìnyí inú wa yọ àti ẹ̀yọ ayọnu ẹ máa yọnu sí mi, àwa gan yọnu sí yín. Àǹtí Dayọ̀, wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ẹnu mọ́jọ́ mẹ́ta yìí, a rí yín, àwa rí yín lọ́nà tó jìn gan, a lọ fà yín wá láti inú kan. Ṣe ẹ fẹ́ mọ̀ bí ta ti fà yín wá? Ẹ fẹ́ mọ̀?
Ó wù mí láti mọ̀.
Ó dẹ̀ wọ́wọ́ wájú yín.
Dàbí ló jẹ́ ó ń bọ̀, ó ń bọ̀. Sọ̀rọ̀ fún wọn bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní kí lọ́kàn mi pẹ̀lú nǹkan tẹ́gbẹ́ sọ́run. Mo ní bọ́ọ̀sì tó ń gbé bọ̀dà. Down man. Three, two, one. Kí ni kí ló ṣe? Gbẹ́jọ́ ìṣẹ̀lẹ̀ fún ìjọba fún ọ̀bẹ ṣẹlẹ̀ yìí. Tó yá kí ni ó yá. Ẹ jí wọn lọ gbọ́ wọn lọ. 5 more seconds to go. Four, three. Oya, let's go, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Move it.
Àti tó bí ọdún mélòó?
Ah, that was 2008 gangan la wọ location. Mo release in 2009. So that should be like 15, 16 years ago.
19 pé 10, ó ti tó bí 15 sí 16 years.
15, 16 years ago.
Ìrìn àjò 15, 16 years yìí, a mọ̀ pé ẹ láwọn ọ̀rẹ́ nínú industry yìí. Ìgbà tó yá, àtúnrí yín kẹjọ ṣe wọlé wọ̀de mọ́. Irú ẹ̀yin àti àǹtí Ìyábọ̀ Òjó, àtúnjọ rí yín dáadáa mọ́. A dẹ̀ máa ń rí yín dáadáa tẹ́lẹ̀.
A sì jọ wà o, a sì jọ wà dáadáa o. Ah, a sì jọ wà. Ó kọ̀ jẹ́ pé ṣe mọ̀, wọ́n ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, àti wípé gbogbo ìgbà tẹ́yìn ń rìfà sí yẹn, gbogbo òkè à ń kóra wa jẹ lọ́lá pé oníkálukú ṣe mọ̀, òwò kan náà ni gbogbo wa ń lájọ ń ṣe lásìkò yẹn.
Lẹ́jọ́ ń
Oníkálukú sì ń gbìyànjú àti ní ìdúró títí ẹ̀, purpose títí ẹ̀ gangan gangan, ṣe mọ̀. So bọ́dún ṣe ń gorí ọdún, tígbà ń gorí ìgbà ni ìmọ̀ wa, ṣe mọ̀, ó ń expand sí. Oníkálukú ń find purpose ẹ̀, oníkálukú ń find nǹkan tó fẹ́. Bá ṣe ń sọ́tò yìí náà, ẹ rí Ìyábọ̀ kà, àwọn kan náà wà tájọ wà nígbà yẹn tán tiẹ̀ ò sí ní industry mọ́ rárá rárá, tó yẹ pé ètò ayé ó ti gbé wọn gba journey míì lọ. Àwọn ẹlòmíì ti lọ relocate sílùú òyìnbó. Ìyẹn ò mean pé a kì í interact. Àwa táwa ń bì báyìí náà, a sì máa ń ríra, a máa ń sọ̀rọ̀, a máa ń ṣeré. Ó kàn jẹ́ pé ọ̀nà tí oníkálukú ti ṣe mọ̀, bóníkálukú ṣe fọ́nká sí nísìnyìí ó ní, but a sì ń padà. Ìgbà ìjọ kó mọ́ mi, ó sì wà lọ́dọ̀ mi. Ọjọ́ bí ẹ̀ Mo sì wà ń bẹ̀. A tún ṣèyà, a tún máa tó ṣèyàwó Priscilla báyìí sìn, a tún máa péjú ṣe ni. So kò ń ṣe pé bóyá torí anything àbí nǹkan kókò jẹ́ pé, just like I said, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún.
Àmín. Ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Ìgbà kan wọ́n ní ẹ̀yìn àti marketer kan jà, pé ìjà yẹn dẹ̀ le gan, ìjà yẹn lágbára, tẹ́ sọ̀rọ̀ síra yín. Wọ́n wá ní ṣé ìyẹn ló tún wá bí nígbà tó tún wá ń sọ, ṣe wọ́n pé rumour ni àfẹ́ clarify lọ́dọ̀ yín sí. Wọ́n tún wá ní rumour ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin àti daddy wa níjẹ̀bú, olórí ọmọọba, wọ́n ní na collabo ee. Mo wá ní collabo yẹn, a máa béèrè bóyá collabo yẹn ó ẹ̀ ti ẹ̀hẹ́n àbí.
Ẹ wẹ̀ ọ́, lákọ̀ọ́kọ́ náà, mi ò rò pé marketer kankan wà tèmi àti ẹjọ́ ní face off.
Rárá rárá.
Mi ò rò bẹ́ẹ̀.
Àtàwọn tẹ taṣẹ́ fún.
Ó normal kí èdè àìyedè bí ìkan bí méjì wà láàárín òǹtajà tó ń rajà tí náà ò báyìí tí wọ̀ láwọn area kọ̀ọ̀kan bọ̀, kì í ṣe bíi pé ká wojú ara wa débi tá a máa tutọ́ síra wa lójú. Mi ò ní marketer kankan tí mo lè sọ pé bóyá mo wojú ẹ̀ sọ̀rọ̀ sí.
Ó dà.
Kò ṣẹlẹ̀.
Ìdàkejì ńkọ́?
Tí
Ti K1 The Ultimate.
Kí lẹ fẹ́ mọ̀ pàtó?
Wọ́n ní ẹ̀yin àti bàbá pé ẹjọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ wà dáadáa.
A jọ wà dáadáa.
Pé Level tẹ́ fi jọ wà gan, ó kúrò ní pé ó yẹ kẹ́kọ̀ọ́ jọ wà gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú, ọmọ Yèmí, pé level yẹn tún wọnú ilé, wọ́n tilẹ̀kùn mọ́ level.
Ṣé pé bóyá mò ń date wọn kì í kíkú bá yín open là á ní kínní? Ẹ well, ṣe rí aláàjì bó ṣe wà yẹn, bàbá ló jẹ́ sí mi, ọ̀rẹ́ ló jẹ́ sí mi, olùdámọ̀ràn ló jẹ́ sí mi. Ṣe wá rí, táwọn èèyàn ò bá ti lè understand the reason tẹ́ni yìí fi jẹ́ àyò lágbájá, gbogbo ọkùnrin téèyàn bá mọ̀kọ́ lèèyàn ń bá lájọṣepọ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Then tẹ́ bá tún wá wà pẹ̀lú yàn, mo lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n kó jẹ́ pé at least ẹ ti fìgbà kan ní ọgbọ́n kan tàbí méjì tap lára mi gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ọmọ kékeré, kẹ́ máa wò pé ọmọdé yìí ńkọ́, ọmọ téèyàn ń mú mọ́ra ni. Now, tó bá ń sọ pé mò ń fàlàjì, mò ń fàlàjì, mò ń fàlàjì, mo ti gbọ́, mo ti gbọ́, etí mi ti fẹ́ ya. Ẹ mọ̀ kẹ́ gbọ́ nǹkan débi pé ok, ṣóṣòpá ni, àbó dẹ́tẹ̀, àbó yarọ, ṣó fọ́ lójú ni, àbó ń rùn. Tí ò bá kí n ṣe bẹ́ẹ̀, ọkùnrin ni, obìnrin ni mí, adult ni mí, adult ni kí n wàhálà yín. Tí ọ̀rọ̀ bá choke yín dé stage kan, kẹ́yìn náà wá bá wọn wò pé wò, whatever you say it is, it is. Wàhálà lé ayé yín nìyẹn. Èmi ni mo mọ relationship tó wà láàárín mi àti ẹnì yìí. Ṣe understand? Èèyàn tí ó bá ti gba omijé, tó ti mú aṣọ tó ti fi nu omijé lójú èèyàn nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ò mọ̀ pé ó tiẹ̀ ń sun ẹkún, irú ẹni bẹ́ẹ̀, èèyàn máa ń gbóríyìn fún lọ́jọ́ alẹ́ ni.
Lóòótọ́ ni, mo gbà.
So those are the kind of relationship I have with him. Ṣe understand? And then mo fẹ́ bóyá kí n tún wá sọ pé bóyá because ìgbà táwọn èèyàn, àwọn nǹkan tí mo feel pé ó tún jẹ́ káwọn èèyàn máa ṣe bálabàla bíi tẹ́lẹ̀ aláfọwọ́yí pẹ̀lú àwọn èrò àti ọ̀rọ̀ ẹnu wọn nípa èmi àti wọn, bóyá gbà tí mo ṣe Déhùn Mi Ìbẹ̀rù tá à ń sọ yìí, mo kéré lọ́jọ́ orí lóòótọ́, mi ò tó ẹni tó máa déwájú aláàjì pé mo fẹ́ pè wọ́n fèrè, ṣùgbọ́n nǹkan èèyàn kan ló ṣe báwo ló yẹn sọ, ẹni tó tiẹ̀, ẹni tó ń lùlù nígbà yẹn tí mo fi ń jó pàápàá làwọn èèyàn ò mọ̀. Just like I told you, I don't celebrate my relationship out there, but then that year, the person I was with was the one that introduced me to Alhaji, and òun dẹ̀ ló pe Alhaji wá ṣe eré Déhùnmí Ìbẹ̀rù. But ó ṣe eré Déhùnmí Ìbẹ̀rù, àwọn èèyàn pa ọmọ 20 something years old bolo ti báwo ló yẹ pé Wàsíù Àyìndé tó dẹ̀ fún ẹ ní ọwọ́ tó tó yìí.
A jẹ́ pé nǹkan kan wà.
A jẹ́ pé nǹkan kan wà ń bẹ. Ibi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní níṣòro nìyẹn. Ṣé you understand? Relationship wa wá grow from there because Alhaji ẹ tẹ́bá tẹ́ni tó bá súnmọ́ wọn á mọ̀ pé wọ́n ní ìmọ̀ tó ní tó like he's very knowledgeable. And then ó ní àwọn ways tó ti máa fi ń bá mi sọ̀rọ̀ tó yẹ pé ṣe rí Déhùn Mi Ìbẹ̀rù yẹn gan, mo gbé wọ̀ in character because wọ́n jẹ́ kí n ok. Ní time yẹn, ẹ̀rù máa ń bà mí. Àwọn èèyàn máa pè mí lórí fóònù, wọ́n máa bú mi, wọ́n máa ṣépè, wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan kan. Máa tún ké lọ bá wọn wípé, "Daddy, nǹkan báyìí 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 bí ẹ̀sùn kò gbére." Tó bá máa jáde, jáde tán, dúró tán, àwọn ló ní ìṣòro.
You understand? So it gave me the courage to be able to stand on my feet even when tí máa rí àwọn àgbàlagbà, àwọn ìyá ìyá àtàwọn ìyá èkó nǹkan kan tó máa ń ranjú bíi kínní ọlọ́mọ, I'm so sorry, yeah, mo ní courage láti lè dúró pé ọgọ́ta, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? You understand that kind of? So he's just someone that I respect so much. He's someone that has come through for me in some areas that I can't, I really wish Ìjọ tí máa sọ story wà nù story ni.
Lérò.
But like I said, ẹni tó bá ti lè mú handkerchief, tó bá ti lè nu omi ojú ẹ fún ẹ, tó nu sweat ẹ fún ẹ nígbà tí o ò mọ bí tó fẹ́ sá sí ẹ, wọ́n ṣèmí lóore yẹn, èmi ò dẹ̀ lè gbàgbé torí mi ò kì í ṣabara móore jẹ. So tí ayé bá sì ń jáyé, tílẹ̀ bá dẹ̀ sì ń jẹ́ ilẹ̀, ẹni yìí ni wọ́n lọ́dọ̀ tèmi, wọn ò dẹ̀ lè tẹ́ láéláé. Àwọn èèyàn ò bá sọ tó wù wọ́n alálàlálá, kò sí nǹkan tó kàn mí.
Èmi tiẹ̀ rí i pé ẹ̀yin máa fi ń ṣoṣùn, ẹ̀ máa fi ń para ní kò ra yín, kò ká yín, pàkó mọ́ṣútì orí ẹlẹ́gàn ló skata tó. Wọ́n ní láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní lóòótọ́ ẹ̀bùn yìí kéré díẹ̀, báwọn dẹ̀ mọ̀ pé ah, aláfẹ́ nìyẹn, gbafẹ́ ya Ìjẹ̀bú, ah, Ìjẹ̀bú rẹ̀ mú wá, àmọ́ eléyìí tí mo wà fẹ́ gbé fún yìí, Ìjẹ̀bú lẹ́ máa fi kí wa o. Wọ́n ní ah, flavour yẹn aláìkí ẹ̀ lẹ́nu yín, ẹgbà, ẹ má bínú kó kéré o.
Ẹ ṣé, mo dúpẹ́. Iléeṣẹ́ Oyinmọmọ.
Ìjẹ̀bú. Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ni.
Ìyẹn ti ẹ̀ka AK Media, mo dúpẹ́ náà wẹ́hùn wọ́n ṣe o. Ah, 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 ah. Mi jẹ́ kẹ́ rí torí fọ mi jẹ́ kẹ́ wa lé mi kẹ́ sọ fọ gift rí ń gbàbọ̀ ní Oyinmọmọ òun ra ń re wa ń bèè kí n bá bu ara ìwé kéré o, kí n bu ara ń re wa nù bẹ́ẹ̀ kẹ́rin kí n bu ara yìnyín fún wọn. Anyway, ẹ ṣé, mo dúpẹ́ o. Iléeṣẹ́ AK Media, ọwọ́ yẹn á túbọ̀ máa ròkè. Bless you.
Lákòótán, kí ni ká máa retí lọ́wọ́ Déwùmí? Cinema, Prime, Netflix, kí la retí?
Lákọ̀ọ́kọ́ náà, tá a bá máa fi rí bóyá bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, máa drop orin kan. Then ṣe wáyé Déwùmí Ìbẹ̀rù tẹ̀yìn ń sọ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé Dayọ̀, túnṣe yìí ṣe, túnṣe yìí ṣe, ẹ dúró bọ́ ṣe rí nǹkan tó ń bọ̀. Ẹ má jẹ́ kí n lérí, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe fẹ́, tẹ́ ti ṣe ń sọ, tẹ́ ti ṣe ń béèrè fún pé Déwùmí Ìbẹ̀rù, kí ló ń ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé láti bí ọ̀sẹ̀ mélòó kan, mo sọ fún yín pé ọmọ yín ṣe kí ni, àti padà sórí ọ̀tọ̀. Ṣe ní gbogbo nǹkan tó ń fún wa ní stress, tó ń fún wa ní pressure, tó jẹ́ ká máa rò pé bóyá gbogbo ẹ̀ tó ń jẹ́ ká máa scatter yẹn, Ọlọ́run ti ṣe kí ni, Ọlọ́run ti parí gbogbo iṣẹ́ yẹn, ó ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan lọ́wọ́ yìí. Ẹ kú ojú lọ́nà, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ nínú èyí tá a wò lórí amóhùnmáwòrán, Déwùmí Ìbẹ̀rù nìyẹn o. Mọ́mí Olúfìrè wa mi rírè ṣóṣì máa gbébọn.
Ah, ẹ mọ̀ pé Déwùmí Ìbẹ̀rù, wọ́n ti mọ́lé ni. Ẹ ò, ẹ má worry, àti mọ́mí Olúfìrè o, àti Déwùmí Ìbẹ̀rù o, na collabo o.
Ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín nínú àìráyè yín tẹ̀ wá. Mo fẹ́ gbà ládùúrà fún yín wípé ilé àti ọ̀nà yín kò ní dàrú. Àmọ́ ẹ máa fún wa lórin orin ìfẹ́ kan, orin ìfẹ́ yẹn mo like. Ah, orin ìfẹ́ yẹn tí èèyàn bá gbọ́, èèyàn gbọ́dọ̀ gbọ́ nígbà heartbreak, because wọ́n máa wọ pé who do me like this, iṣẹ́ ayé ni. Ó yẹ fún wa lórí ìfẹ́ yẹn ká fi ká ètò, ká fi ká nílẹ̀.
Ok, ẹ jẹ́ ká lọ báyìí. Ìfẹ́ fọ́jú, ṣùgbọ́n ó ríran kedere. Mo ní ìfẹ́ ìlàdùn, ah, olóyin, ìfẹ́ ìlàdùn. I will always be by your side. Ìfẹ́ ìlàdùn, ah, olóyin, ah, ìfẹ́ ìlàdùn. I will always be by your side, oh.
Side daddy Olúwa mi rí lọ sọ òkè, má lọ máa lálàá side o. Mi mọ side tẹ fẹ́ bá sùn o, ibi tẹ bá bá sùn lẹ máa bá jí àti bá gòkè àti padà wá sísàlẹ̀. Ẹ̀yin wọn lórí ètò Oyinmọmọ àníríjò báyìí lọ. Ẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́, ẹ jẹ́ kí n yá orin àwọn mọ́mí Olúfìrè wá mi rí. Ìfẹ́ fọ́jú, ìfẹ́ náà máa ń ríran, torí ẹni tó bá ń sunkún á máa ríran. Olórin kan ní person wey dey cry dey see road o. Ẹ̀ àmọ́ tífẹ́ ẹ̀ bá fọ́jú, dákun lajú. Ó láwọn ibi tí wọ́n máa ń sọ pé ìfẹ́ fọ́jú sí nípa bóyá ìhùwàsí wa. Ó láwọn nǹkan kan díẹ̀ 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 gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin tí àfojúfò ìfẹ́ máa ń jẹ́ kó dùn téèyàn bá lè fojú fò. Àmọ́ ẹ mi nígbà mi ní ṣe ìfẹ́ yẹn, ó máa padà lẹ̀pọ̀ lójú ni o. Ò wá tiẹ̀ wá ní nǹkan kan mọ́.
Àwa tá a bá gbìyànjú àti fẹ́ràn ọkọ wa àbí fẹ́ràn ìyàwó wa, ẹ má jẹ́ ká máa yọwọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ò dáa. Ó ṣe máa sọ pé o nífẹ̀ẹ́ èèyàn bó ṣe dáa tó, wà wá sọ di Mike Tyson, ìwà Evander Holyfield, wà á máa gbé sókè, gbé sílẹ̀, gbé sókè, gbé sílẹ̀. Kí ló dé? Stadium ló yẹ kán wá fún ẹ̀mí ìmọ̀rú bó ṣe fẹ́ ṣe. Àmọ́ ẹ dákun, ẹ torí Ọlọ́run, ìwọ ọkùnrin, kò sí bí obìnrin bá ṣe lè bí ẹ nínú tó, mú ṣáàtì ẹ, dákun, bọ́ọ̀tà fún un tí ilé wọn bá dé àbí títí ilé wọn bá wálẹ̀, ìwọ á padà wálé. Ẹ sọ nítùbí ìnùbí, mo máa ń sọ, kò sí èrè nínú "my mommy killed my daddy", kò sí èrè nínú "daddy mi ló pa mummy mi", because àwọn ọmọ yìí yẹn wọ́n padà dọmọ ọlọ́mọ ni. Àwọn ọmọdé pọ̀ ní títì. Àwa gan bá ń bẹ ìjọba pé bóyá kán bá wa sọ pé kẹ má bìjú mẹ́ta lọ, bó tiẹ̀ pọ̀ jù. Ẹ ti gẹ̀ẹ́tì. Ẹjọ́ mo bẹ̀ yín ni, àwọn ìròyìn yẹn ti pọ̀ jù, ẹlẹ́jẹ̀ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká tún fi eré àti ìdùnnú pàdé níjọ́ mìíràn. Ìfẹ́ òun là kọjá òfin. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ire o.